Ẹ tún wàá gbọ́ tuntun o, ọ̀rọ̀ yìí sọ sí ní lẹ́nu, ó mọ̀ buyọ̀ sí i. Ìṣó ò ṣeé pọ́nlá, bẹ́ẹ̀ pẹ̀lú ni iyọ̀ ò ṣeé tú dànù o. Ṣé babaláwo olóògùn owó ní ká dá lẹ́bi ni àbí ọ̀mọ̀lé tó kó dúkìá babaláwo lọ o? Ọ̀dọ́kùnrin ọmọ ọdún 24 tí orúkọ rẹ̀ ń jẹ́ Adédàpọ̀ Ayọ̀bámi ní ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ti tẹ̀ báyìí nítorí ó jí ẹrù babaláwo kó. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú Ayọ̀bámi, ẹni tó ń gbé ní Ojúlé 13, Ọjà Ọba ní Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun, ló ti sọ ọ́ di mímọ̀ wípé lóòtítọ́ iṣẹ́ mọlémọlé lòún ń ṣe o, àmọ́ àti rọ́wọ́ mú lọ sẹ́nu di ìṣòro fún òun gidi gan ni. Níṣẹ́ lòún bẹ̀rẹ̀ sí ní ṣagbe lójú pópó láti jẹun kí òun tóó pàdé babaláwo yìí, tó sì ṣe ìpinnu láti ràn án lọ́wọ́ bá òun ṣe oògùn owó belenja kan. Lóòtítọ́ owó lòún tọrọ lọ́wọ́ bàbá yìí kó tóó béèrè ìdí fún agbe ṣíṣe, tí òun sì kọ̀rọ̀ fún bàbá wípé ebi ọ̀jàgbà fọwọ́ mẹ́kẹ́ ló mọ̀ ń pa òun. Bàbá sì ṣèlérí láti fún òun ní ọṣẹ ìwẹ̀ kan tí yóò sọ ọ́ dolówó dọlọ́rọ̀ lójijì. Iná wọ̀ láàrin àwọn o, òun sì lọ sí Ọ̀ṣunjẹlà láti lọ́ọ́ pàdé babaláwo fún àsọtì ọ̀rọ̀ àwọn. Bàbá fún Ayọ̀bámi lọ́sẹ̀ láti fi wẹ̀ fún oṣù kan gbáko, kí ó sì tún padà wá láti wáá gba ọṣẹ mìíràn lẹ́yìn oṣù kan fún àṣekágbá iṣẹ́ oògùn owó ọ̀hún. Àmọ́ ó, kò sẹ́ni tí ò ní kú tóko bàbá rẹ̀ ò ní dìgboro. Ìbànújẹ́ ńláǹlà ló jẹ́ fún Ayọ̀bámi lẹ́yìn oṣù kan tí ó padà dé Ọ̀ṣunjẹlà wípé babaláwo ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra láì parí ètùtù. Lẹ́yìn ọjọ́ kejì, ọ̀dọ́kùnrin yìí já ilé babaláwo, ó sì kó gbogbo ẹrù babaláwo pátápátá porongodo títí dórí ìṣáná o láti tà á fún àwọn tó ń ra ẹrù ilé. Àmọ́ ọwọ́ pálábá rẹ̀ ṣẹ́gi, ó sì ti wà ní àhámọ́ àwọn ọlọ́pàá báyìí. Ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà pọ̀rọ̀ ọ̀hún lọ́wọ́ ẹ̀, ó mọ̀ ti padà láàárọ̀ nínú o. Èṣù ó ti pàdídà, ó ń làjà báyìí. Ṣé ẹ ò gbàgbé ọ̀rọ̀ tó ń jà ràìnràìn nílẹ̀ lórí olórin ẹ̀mí nni tó tún jẹ́ ọmọ ìjọ Mountain of Fire tẹ́lẹ̀ rí, ìyún Ayọ̀túndé Richard, ẹni tí a fẹ̀sùn kàn wípé ó sọ̀rọ̀ àlùfàǹsá àti ọ̀rọ̀ kòbákùngbé lórí ẹ̀rọ ayélujára sí ìránṣẹ́ Ọlọ́run alààyè nni Olùkọ́yà ti ìjọ MFM. Ilé-ẹjọ́ ti dá a láre, tí wọ́n sì sọ wípé ọ̀nà àìtọ́ ni wọ́n fi mú arákùnrin ọ̀hún. Ilé-ẹjọ́ gíga ti Ìkẹjà nípìnlẹ̀ Èkó ti pàṣẹ pé kí àpapọ̀ ọlọ́pàá Nàìjíríà fún olórin ẹ̀mí nni Ayọ̀túndé Richard ní mílíọ̀nù 2.5 ó dín belenja díẹ̀ náírà fún owó ìbanilórúkọjẹ́ àti ìyà tí ọlọ́pàá fi jẹ olórin ọ̀hún lọ́nà àìtọ́. Olórin ẹ̀mí nni Ayọ̀túndé ti fi ìwé pe alákòóso ìjọ MFM, Dókítà Daniel Olùkọ́yà lẹ́jọ́ fún títẹ ẹ̀tọ́ òun lójú mọ́lẹ̀ gẹ́gẹ́ bíi ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti títí òun mọ́lẹ̀ lọ́nà àìtọ́. Gẹ́gẹ́ bí ó ti wí, ó ní níṣe ni ìránṣẹ́ Ọlọ́run ọ̀hún fi ọwọ́ agbára àti ipò tí ó wà láwùjọ di òun ní pàǹpá, tí wọ́n tún gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ òun tí wọ́n sì fi lé Olùkọ́yà lọ́wọ́. Ìbànújẹ́ dorí àgbà kodò ní olú iléeṣẹ́ àwọn agbófinró ti ìlú Àbújá ní ọjọ́ Ajé, gẹ́gẹ́ bí a ti gbọ́ wípé igbákejì kọmíṣánná DCP Abubakar Mohammed Gori jẹ́ Elédùà nípẹ́. Ìròyìn jẹ́ kó di mímọ̀ pé níṣe ni igbákejì kọmíṣánná ọlọ́pàá ọ̀hún yọ̀ ṣubú tẹ̀rẹ̀rẹ̀ tí ó sì kú ní kété tí ó wọ ọ́fíìsì rẹ̀ ní Àbújá láì ṣàìsàn rárá. Ẹnìkan tí ọ̀rọ̀ ń ṣojú rẹ̀ ló sọ pé ní kété tí igbákejì kọmíṣánná àwọn ọlọ́pàá Abubakar Mohammed ọ̀hún wọ ọ́fíìsì rẹ̀ nínú aṣọ ọlọ́pàá ló yọ̀ tí ó sì ṣubú, Ní wàràǹṣeṣà náà ni wọ́n ti gbé e lọ sí ilé-ìwòsàn, ṣùgbọ́n tí ẹ̀pa kò bóró mọ́. Ìṣẹ̀lẹ̀ yìí fa ọgbẹ́ ọkàn fún àwọn ọlọ́pàá tí wọ́n bẹ̀rẹ̀ sí í jíròrò láti mọ bí iṣu ṣe kú tí ọbẹ̀ sì ṣe bẹ́ pẹ̀lú. Ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ àwọn ọmọbìnrin méjì alájẹfẹnulọlẹ̀ bíi adìẹ kan tí wọ́n mú ìrìnàjò wọn pọ̀n láti Port Harcourt lọ sí ìpínlẹ̀ Abia láti lọ́ọ́ pàdé bàbá olówó tí wọ́n ṣèèṣì pàdé lórí ìtàkùn ìbánidọ́rẹ̀ẹ́ Facebook tí wọn ò rí mọ́ ni? Wọ́n ti rí òkú ọ̀kan nínú wọn báyìí, ṣùgbọ́n orí, ẹsẹ̀ àti ọwọ́ ọmọbìnrin yìí kò sí lára rẹ̀ mọ́ o. Bàbá olówó igbó ọ̀dájú nni tí ó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra ní àhámọ́ ọlọ́pàá ní bíi ọjọ́ mélòó kan sẹ́yìn fohùn lédè kó tóó kú wípé níṣe lòun máa ń ta ẹ̀yà ara ọmọ ènìyàn o, òun sì ti lo àwọn ọmọ méjèèjì yìí pẹ̀lú. Kódà níṣẹ́ lòun ń fọwọ́ ránṣẹ́ sí wọn fún owó ọkọ̀ láti wáá bá òun ní ìpínlẹ̀ Abia, táwọn náà sì mọ́nà wọn pọ̀n láti Port Harcourt wá sí ìpínlẹ̀ Abia o. Kẹlẹ́dùà gbà wá lọ́wọ́ ibi, kí àwọn ọ̀dọ́ ìwòyí fèyí kọ́gbọ́n pẹ̀lú. Dẹ́ẹ̀dẹ́ẹ́ mìràhọ́ o, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká mọ ẹni tí a ó máa bá rìn tàbí bá sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ àti lójú ayé pàápàá. Elédùà yóò máa kó wa yọ lọ́wọ́ ibi, kí àwa náà sì pẹ̀lú kí a ṣọ́ra wa. Mo fọlọ́run ṣọ́ wa kó má bàa fi okùn ọ̀gẹ̀dẹ̀ gun ọ̀pẹ o. Àwọn ọmọbìnrin yìí pàdé ikú wọn lẹ́sẹ̀ ògbèjì látàrí ìjẹkújẹ àti ojúkòkòrò sí owó olówó tí wọn kò mọ irúfẹ́ ènìyàn tí ó jẹ́. Kí Elédùà kó máa ṣọ́ wa, kó sì máa pa wá mọ́, káwa pẹ̀lú náà ká sì fara balẹ̀ ká ṣọ́ ara wa. Èmi Comfort Abídolú ló kó ìròyìn yìí jọ tí ó sì kà á fún Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.
Welcome to the epitome of luxury living, nestled in the heart of Shimawa, Mowe, Ogun State. Prepare to embark on a journey where serenity meets sophistication, where every corner tells a story of elegance and tranquility. Eastlight Phase 1 is located 10-minute drive from Lagos Ibadan Expressway, right behind the RCCG camp, Shimawa.
Yeah, you are welcome, ma. Yeah, can you tell me
Wow. It was through the glory of God. I appreciate Almighty God. It's a real opportunity. I'm so fortunate. I got to know about this place through a friend of mine who happens to be a realtor.
Okay, thank you, thank you. That's noted. Then, can you tell me how does this property align with your preference?
Oh, wow. It's such a comfortable and a nice place for me. Is I appreciate its accessibility to many amenities that is very close. It's a wonderful place that I so much appreciate.
Okay, that's good. Can you let me know what are the documents you got after you purchase the properties?
I really appreciate, like I said, immediately I purchased this place, I was given the receipt for the sales of a 500 meter scale meter. Also, I also got a deed of assignment. I was given deed of assignment with no effect. Also, I was also given a survey plan and at the same time a contract of sales from them with immediate effect. So I so much thank you God for this rare opportunity.
Thank you. Really appreciate you. Thank you.
Welcome.
Have a nice day.
Thank you very much.
Welcome you to the allocation activities of today at Isnag Phase 1, and I'm using this medium from to congratulate every property investors. Let me call them smart investors for their kind and wise decision they make, because it's never been easy getting a property at this kind of location at Shimawa Mowe, because it comes with a high price, and as we all know, development is ongoing. We have some other kind of properties as Isnag Homes and Properties. We have some of our estates, some are already developing, while some are even sold out. So we have some properties at Ajebo. We have some at Ajebo. We have a Mango Phase 1 at Ajebo, and also we have a Dream Home Phase 2, which is still available at the moment. We have that one also at Idowo. See about how the allocation properties have been, and it's never been easy, and we congratulate every one of us. So I'm using this medium to kind of invite everyone that it is only now that you can get the property you want. Any moment, any further delay in the decision will also lead to an increment. So whenever you want to consult, consult the professionals involved. Make use of at Isnag Homes and Properties. So like I said earlier on, we have some that are already sold out and we have some that are still currently on for selling. So if you are interested, kindly check us at our available Gmail down and also the number that will be displayed on the screen.